A kú àsìkò tí a wà yìí, ẹ̀yin ìyá àti bàbá mi. Ó mà ṣe o, ó ṣe é, ah, ó mà ṣe o. Ṣé bí àwa Yorùbá ṣe máa máa wò rèé? Ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ, ìyàtọ̀ fẹ́ bá wa kọ̀. Àwa kan àwa kó ẹ tẹ̀ jẹ́ kí n kọ́kọ́ dárúkọ mi ná kí n tó lọ síbi ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ. Kábíyèsí ẹ̀ Elédùmarè, ó mà ṣe o. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń gbọ́ mi nílé lóko lódò. Fẹ́yìn tẹ́ bá ń wò mí fúngbà àkọ́kọ́, fẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ rí fídíò mi tí ẹ ò wò mí rí, orúkọ mi ni Williams Olúwatósìn Kọ́mọ̀gúnbíyì, aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣekà. Oòduà gbé wá, ilẹ̀ Yorùbá gbé mi, á gbé yìí, kò ní gbé gbogbo àwọn ọ̀dàlẹ̀ ọmọ ilẹ̀ Yorùbá. Bàbá wa Chief Sunday Igboho ń bá wa sọ, a ò gbọ́, òun ló ti ṣẹlẹ̀ yìí. Ó ní fídíò evidence kan tí mo fẹ́ fi hàn yín lórí wàhálà àti ìdààmú tí ìjọba Nàìjíríà tó ń fojú àwa ọmọlẹ̀ Yorùbá rí. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ti rí small change báyìí, wọ́n believe pé káwọn sá kúrò ńlùú òun ni solution. Mi ò dẹ̀ blame wọn. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí n bá rẹ́ni fún mi ní bí abi 20 million sìn, gbogbo family mi, ìyàwó mi, ọmọ mi, màá kó wọn lọ sílùú òyìnbó. Èmi máa dúró ilé bàbá tèmi tó róbìnrin làwọn àtọmọ kékeré. Ṣùgbọ́n kí má èmi kàn jẹ́wọ́ ni. So normal thing táwọn èèyàn ṣe ní Nàìjíríà, tí wọ́n ti rí bí normal thing ni pé káwọn èèyàn máa sá kúrò ní Nàìjíríà. Kí dẹ̀ ló fà á? One, wọn ò fẹ́ jẹ́ kó pa àwọn. Two, wọn ò fẹ́ jẹ́ kó wá ká àwọn mọ́lé, kó máa bá àwọn sùn, kó máa bọ́mọ àwọn sùn, kó máa ní kọ́kọ́ àwọn máa fàtẹ́gùn. Ẹ wo ìgbésí ayé táwọn èèyàn ń gbé ní Nàìjíríà nísìnyí báyìí. Ìjọba Nàìjíríà ti fi àìláàánú wọn, wọ́n ti fi ba ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá jẹ́ nílùú òyìnbó. Nísìnyí, nǹkan kan ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà báyìí báyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ̀ tí notice. This video is strictly for all parents. Ẹ̀yin tẹ́ jẹ́ òbí tẹ́ ń gbé nílùú òyìnbó, bóyá ẹ lọ́mọ ni o, tó bá ṣàti já bí amọ, tó bá ti mọ̀ pé o ò sí ní Nàìjíríà, tó ti wà ní outside country, nǹkan yìí ń ṣẹlẹ̀. Amẹ́ríkà ní nǹkan yìí ti bẹ̀rẹ̀. Nísìnyí báyìí, ó ti ń spread káàkiri látara wípé a ò ní ìjọba tó dáa. Bí nǹkan yìí dẹ̀ ṣe ń ṣẹlẹ̀, wọn ò rí kankan ṣe fún àwọn orílẹ̀-èdè yẹn, nítorí wípé wọn ò rán wa ṣẹ́, wọn ò rán wa pé ká wá gbé nílùú àwọn, àwa la lọ gbé nílùú wọn. Kí nìkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó banijẹ́ lọ́kàn, ó jẹ́ nǹkan tó kó bànújẹ́ bá ilé ayé ẹbí mi táwọn western world ti ń ṣe nísìnyí. Kó má dàbí pé ẹ kí ló ń sọ, kí ló fẹ́ wí tí àdírẹ́sì wa pọ̀ tó yìí. Mo máa play fídíò yẹn fún yín, kẹ́ fetí ara yín gbọ́, kẹ́ wo bó ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́, kẹ́ wo àrà táwọn ṣèbí. À ń sọ pé Fúlàní ń jí wa gbé ní Nàìjíríà, à ń sọ pé wọ́n ń jí wa gbé, wọ́n ń gbowó, wọ́n ń rape wa. Ìlú òyìnbó nísìnyí báyìí kò tún safe mọ́. Ẹ ti wá rí i pé kò sí nǹkan. Mo máa play, mo promise yín, mo máa play fídíò yẹn láìpẹ́ yìí. Mi ò fẹ́ jẹ́ kí kíní gùn jù, kó ba lè tètè lọ sí every gbogbo ibi tó bá fẹ́ kó lọ. Ẹ wò nísìnyìí, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Nàìjíríà la mọ̀ tí wọ́n ti ń jíyàn gbé, tí wọ́n ti ń fi tipátipá báyọ̀ sùn sóríṣiríṣi nǹkan kan tí ń ṣẹlẹ̀ ń lo òyìnbó nísìnyí, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ tí notice.
Torí wípé ẹ believe pé kò sí kan tí ó bá ṣẹlẹ̀ nílùú òyìnbó, kò lè worse tó ti Nàìjíríà. Òótọ́ lẹ sọ, but mo fẹ́ jẹ́ kí ẹ listen, kẹ́ farabalẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá ti ń ṣe, tí ẹ kì í ṣe tí ẹ̀yin tẹ́ bá ti bímọ, tẹ́ lọ́mọ nílùú òyìnbó. Kíní tí mo dẹ̀ ń sọ èkó mọ́mọdé kò má gbà, anybody ló ń ṣẹlẹ̀ sí. Ẹni tí kíní ìṣẹ̀lẹ̀ sí last, ọmọ 20 something ni, tí ó bá tiẹ̀ ti wọ 30 àbí kó ti lé ní 30 gan, kẹ́ lè mọ̀ pé kò sí ẹni tí nǹkan yẹn ò lè ṣe. Kíní tí wá rampant nílùú òyìnbó báyìí. Ẹ jẹ́ kí a play ẹ̀ kó má dàbí pé ẹ àkàbíyèsí ti pọ̀ ju lẹ́tà lọ. Ìjọba Nàìjíríà, ẹ̀yin lẹ kó wa sí kinní yìí, ẹ̀yin lẹ jẹ́ kí nǹkan yìí máa ṣẹlẹ̀ sáwa ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹlẹ́dàá àwa ọmọ Yorùbá á jẹ gbogbo yín níyà. Ẹ jẹ́ kí n play. Tẹ bá ti fẹ́ jẹ́ kí n play kinní, ẹ tẹ 5. Tẹ bá ti ready, ìwọ tó bá jẹ́ pé earpiece ló fẹ́ lò, mò ń dúró díẹ̀ báyìí kó ti earpiece bọ́nu fóònù. Ìwọ tó bá jẹ́ pé kó play ẹ̀, kó connect ẹ̀ mọ́ Bluetooth ló máa jẹ́ kí gbogbo àwọn family ẹ̀ tó wà níbẹ̀ gbọ́, connect ẹ̀ báyìí. Ìwọ tó bá wà níbi ariwo, kúrò níbi ariwo, torí this is a very compulsory information. This is a be is between life and death. Kó yẹ já gbọ́. Fún Bluetooth yẹn volume, fún ní volume, tẹ̀ sókè dára, tú tẹ̀ sí, tú tẹ̀ sí. Ṣé ó tó ti wọ 50? Ok, ó yá, ẹ jẹ́ kí a listen báyìí.
Fídíò ilé tí mo make, let me say, fídíò yìí wà strictly fún àwọn Nigerians tó ń gbé l'Amẹ́ríkà.
Ṣé ń gbọ́? Àwọn Nigerians.
Jẹ́ òbí. Tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ ní ọmọ, yálà ọkùnrin, yálà ọmọ obìnrin tó ń ti dàgbà,
Fídíò yìí ni o. Ṣé ẹ rí?
Tí mo mọ̀ wípé everybody ló ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà, méjì, mẹ́ta, àkọ́kọ́ ń ṣe mẹ́rin, níbi tí wọ́n wá owó yẹn dé ní Amẹ́ríkà.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rí ẹ ti fẹ̀yìntì wípé Amẹ́ríkà safe haven ni, sí kan tó máa ṣẹlẹ̀ sí èèyàn, kò ṣe Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rí ẹ kì í fi bẹ́ẹ̀ ń ka, ẹ kì í bá ẹ ń pay attention sí nǹkan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà.
ìròyìn l'Amẹ́ríkà.
Kò sí ní ọpọlọ yín ó dáa. Àmì gbogbo nǹkan ló fi better country tẹ́ ti wá tó jẹ́ Nàìjíríà, but kankan tí ń ṣẹlẹ̀ ń sìn l'Amẹ́ríkà tí àwọn èèyàn ti ń rí tó ti ń ṣẹlẹ̀, òun ni wípé wọ́n ti ń jí àwọn èèyàn gbé ní Amẹ́ríkà ní high number.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kò jẹ́ kí wọ́n jí wọn gbé, wọ́n fi ń ṣe oògùn owó o.
Ṣé ń gbọ́? Wọn ò fi wọ́n ṣò.
Wọ́n jí wọn gbé, wọ́n
Ṣèbẹ́ gbọ́ngàn tí màá sọ, ó ní kò ń ṣe pé wọ́n ń jí wọn gbé, wọ́n fi wọ́n ṣoògùn owó, but kí nìkan tó ń fi wọ́n ṣe? Ẹ máa gbọ́ lẹ́nu wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa ti believe pé Amẹ́ríkà heaven ni, paradise ni, kíníkan kìnìkan ni. Ṣé kí wá shock yín? Àwọn tí mo, ẹ má bínú, mo sì máa play ẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ ń comment pé mo ń disturb kìíní, ẹ ṣe sùúrù. Èmi mo mú fídíò ìwá fún yín kẹ́ gbọ́. Tí ìbá mú wá, ẹ̀ ní gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn tó bá gbọ́ kò ní yé wọn, torí pé wọ́n máa need explanation látẹnu èmi ọmọ wọn Williams Masberia of Masb TV. Ní Nàìjíríà, wọ́n ń jíyàn gbé, wọ́n gba ransom. Ìgbà míì wà, wọ́n á lọ fi ẹni yẹn ṣògùn owó. Amẹ́ríkà ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ń jí èèyàn gbé, tó bá ti wá jí ẹni yẹn gbé, wọ́n á lọ yọ kíndìnrín ẹ̀, wọ́n á tà fẹ́ni tó bá nídìí kíndìnrín ẹ̀, wọ́n á yọ liver, Wọ́n á tà fẹ́ni tó bá nídìí ẹ̀. Kọ́ máa yọ scrotum, ẹpọ̀n, wọ́n á tà fẹ́ni tó bá nídìí ẹ̀. Kọ́ máa yọ ojú, wọ́n á tà fẹ́ni tó bá nídìí ẹ̀ medically. Wọ́n máa yọ ìka, wọ́n á tà fẹ́ni tó bá nídìí ẹ̀ medically. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, part body, ẹ̀yà ara, wọ́n máa yọ, wọ́n máa lọ tà fẹ́ni tó bá nídìí ẹ̀. Bóyá ẹni tó bá fẹ́ ṣe operation or tó bá fẹ́ ṣe surgery, wọ́n á lọ tà. Ẹ jẹ́ kí a farabalẹ̀ gbọ́ dáadáa, kó má dà àbí báwo, kó má dàbí pé ẹ o ń pe olúwa ẹ̀ ń parọ́. Fídíò tẹ́ ń wò lélẹ̀, màá play ẹ̀ ọ̀, màá play ẹ̀ tán fún yín ọ̀, màá bèbè kọ́ ni.
Amẹ́ríkà tí àwọn èèyàn ti ń rí tó ti ń ṣẹlẹ̀, òun ni wípé wọ́n ti ń jí àwọn èèyàn gbé ní Amẹ́ríkà ní high number.
Ṣé ń gbọ́?
Kò jẹ́ kí wọ́n jí wọn gbé, wọ́n fi ń ṣe oògùn owó o. Wọ́n jí wọn gbé, wọ́n ń yọ organs ara wọn, wọ́n lọ ń tà á ní black market fún àwọn tí wọ́n nídìí kidney àbí anything transplant láàárín nínú ọmọ ènìyàn kan tó ti wà lọ.
Ṣé ń gbọ́? For example sí kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Ekweremadu, tó gbẹ́ nìkan láti ilẹ̀ Ìgbò, tó gbé lọ sí UK, tí ó tó fẹ́ lọ ṣe transplant heart. Nísìn báyìí, ní àwọn western world nísìn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n á kọ́ mú ẹni yẹn, wọ́n á yọ heart ẹ̀ ní, wọ́n á fi ṣe tó bá fẹ́ ṣe surgery. Ṣé tí ìlú wa bá da, ṣá máa fall victim yẹn? Others ròyìn ọ̀nà àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń ṣe fún jù, pé wọ́n mọ̀ pé wọ́n like owó, pé wọ́n á ní ẹ pé màá fún ẹṣẹ́ mẹ́ta, màá fún ẹṣẹ́ mẹ́rin, màá fún ẹṣẹ́ márùn-ún. Nǹkan tí wọ́n fi ń tàn wọ́n nìyẹn. Kẹlòmíà kò máa lọ títì, wọ́n á palẹ̀ mọ́ ẹ̀. For example, irú tẹni tó ṣẹlẹ̀ yìí nísìnyí, ẹ kẹ máa gbọ́, kóre ló fẹ́ ṣe, kóre gan ti ṣòro ṣe l'Amẹ́ríkà báyìí. Ah, kábíyèsí Elédùmarè! Gbogbo àwọn nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n rí lélẹ́yìí, tí wọ́n ní, ah, ó máa ṣe o. Ṣé a lè gbalẹ̀ Yorùbá kí Yorùbá nation dúró, kí gbogbo nǹkan báyìí tún máa ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀. Kí ló fẹ́ mú wa lọ? Tá a bá lọ sí ìlú òyìnbó, a fẹ́ lọ fún holiday ni, ká fẹ́ lọ jayé, ká padà ni, tàbí ká lọ rajà yá. Kó má ṣe o, ó má ṣe o, ó má ṣe o, ó má ṣe o.
Bá ẹ̀ ń pay attention sí nǹkan tó ń ṣẹlẹ̀. Tí wọ́n ń gbé, wọ́n fi ń ṣe oògùn owó o.
Ṣé ń gbọ́?
Wọ́n ń jí wọn gbé, wọ́n ń yọ organs ara wọn, wọ́n lọ ń tà á ní black market fún àwọn tí wọ́n nídìí kidney àbí anything transplant láàárín nínú ọmọ ènìyàn kan tó ti wà lọ́sípítù.
Ṣé ń gbọ́? Market. Ṣé ń gbọ́?
Now, story girl yìí, ó ṣẹlẹ̀ ní 4 days ago, on the 13 or something ló ṣẹlẹ̀. Girl tẹ́ ẹ rí nínú fídíò yìí, ó ń bọ̀ láti ibi iṣẹ́, ó ń lọlé. Even though ó pe mummy ẹ̀ wípé irú oúnjẹ wo ni kóun bá wọn rà
Ṣé ń gbọ́?
ní restaurant, kóun bá wọn mú wá sílé kan tó ti ń bọ̀ lọ́nà ilé. Mummy ẹ̀ sọ fún oúnjẹ tó ń wá. So bó ṣe ń drive lọ, ó wá rí ọmọ kékeré kan lẹ́gbẹ̀ẹ́ títì.
Ẹ̀wọ̀n fọ́tò Girl yẹn.
Toddler, bí ọmọ bíi 4 years or 5 years, ó rí lẹ́gbẹ̀ẹ́ títì. Ó wá pe ọlọ́pàá wípé a òun máa rí ọmọ kékeré kan lẹ́gbẹ̀ẹ́ títì o, pé kí ló fà á tọmọ ẹ fi máa wà lẹ́gbẹ̀ẹ́ títì? Ọmọ iṣẹ́ àwọn disturb ṣá. Ó pe ọlọ́pàá already lórí fóònù. Ó wá pe mummy àti àǹtí ẹ̀ pé nǹkan báyìí báyìí ló rí lẹ́gbẹ̀ẹ́ títì o. Girl yìí wá kúrò nínú mọ́tò, ó park ní o, ojú títì táwọn èèyàn ti ń rìn ní o. Ó park mọ́tò ẹ̀. Bó ṣe park mọ́tò ẹ̀.
Lágbára Ọlọ́run, kèmí àti yóò ní rìnrìn àrìn fẹsẹ̀ sí bógo ti ń jẹ́ tọlọ́run. Àtẹ̀yìn tẹ nífẹ̀ẹ́ mi, àtẹ̀yìn tẹ kórìíra máa bí, àtẹ̀yìn tẹ ń ṣe program mi, àtẹ̀yìn tó jẹ́ pé tẹ bá wá sórí program mi, ìṣẹ̀lẹ̀ máa wá ń wo, ìṣẹ̀lẹ̀ máa wá ń fira yín ṣẹ̀sìn. Lágbára Ọlọ́run, àní fọwọ́ gbọ́mọ sí.
Àtọ̀tá àtàdúrà lèmi máa ń ṣàdúrà fún, torí mo mọ̀ pé ìjà dé lórí dòwe. Àmọ́ bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ láìpẹ́ láì jìnnà, a ó gba Yorùbá Nation, a bọ̀ sórílẹ̀-èdè wa. Tá bá dẹ̀ bọ̀ sí tán, wọn ò ní fèmà tí ń ṣẹlẹ́yà, wọn ò ní fi fúláwà fi rántí wa. Kọ́wọ́ wa tó ṣẹ̀gùsí ló máa jẹ́ tẹ̀bítẹ̀bí taratara. Tàbá ẹ má bá mi pín ṣe rí pé tò yìí kètò tó jẹ́ kí gbogbo abiyamọ ayé gbọ́ ni. Mi ì tí play ẹ̀ tán o, kábíyèsí Elédùmarè. Ó mà ṣe o.
Fídíò lè tí mo Make, let me say. Adébẹ̀ méjì lórí fóònù, ó wá pé mummy àti àǹtí ẹ̀ pé nǹkan báyìí báyìí lòún rí lẹ́gbẹ̀ẹ́ títì o. Girl yìí wá kúrò nínú mọ́tò, ó park ní o, ojú títì táwọn èèyàn ti ń rìn ní o. Ó park mọ́tò ẹ̀. Bó ṣe park mọ́tò ẹ̀, the next thing, ó wà lórí fóònù pẹ̀lú àwọn àǹtí àti mummy lórí fóònù o. The next thing táwọn máa gbọ́ ni wípé wọ́n kàn gbọ́ kò sọ̀rọ̀ mọ́. Ìgbà táwọn ọlọ́pàá máa débẹ̀, wig ẹ̀, báàgì ẹ̀ àti fóònù ẹ̀ ni wọ́n bá nílẹ̀. Mọ́tò ẹ̀ dẹ̀ ń run. Kí wá ló lè ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀? Wọn ò tí ì mọ̀. Ta ló jí ọmọ ẹ̀ gbé lọ? Wọn ò tí ì mọ̀. Ní Memphis, Tennessee, àwọn ọmọ tí wọ́n ti jí gbé ní ọdún yìí lásán, àti ìparí ọdún o, they are over 2,000 tí wọn ò rí mọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ní àwọn ọmọ Nàìjíríà.
Ẹ̀yin òbí tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ máa pe ọmọ yín, ẹ máa make sure pé níbo ni ọmọ yín wà, níbo ló ń lọ. Ẹ má ní thinking yẹn lórí wípé Amẹ́ríkà lè bàjẹ́, kò sí bó ṣe bàjẹ́ tó kò bàjẹ́ tó Nàìjíríà. Ó ní ìgbà tó bá ṣẹlẹ̀ sí yín, ó ní ẹni bà ló mọ̀. Nàìjíríà sì máa dùn.
Nàìjíríà ò lè ẹ wá ìtẹ́ fi parí ẹ̀ yẹn, ẹ ṣe bàbá ńlá mistake. Nàìjíríà ò lè dùn tí aya fi parẹ́. Ìdí táwa dẹ̀ ṣe máa jáde lára wọn nìyẹn láìpẹ́ yìí. Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí brọ́dà yìí sọ? Wọ́n dẹ̀ sọ débi pé ngbà tí mo investigate lórí issue yìí, wọ́n ní àwọn black ni wọ́n ń gbé mostly káwọn ọmọ Nàìjíríà, wọ́n fi iṣẹ́ tọ̀ wọ́n. Ẹ̀yin náà ẹ wù nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Igboho rí lélẹ́yìí tí wọ́n fi wò pé, ah, ìjáfara ṣe kí ni, ó léwu, ó ṣe kí ni, ìjáfara léwu, ẹ jẹ́ ká tètè kúrò ní Nàìjíríà kí ìjọba Nàìjíríà tó fi wá ṣe sàárà kan. Ẹni tó wá lè sọrú nǹkan báyìí, ẹ̀yin kan ẹ wá kó bíríkótó, ẹ kó bíríkótó. Irú ẹni báyìí òun lẹ wá ní kó mórí wá, kó mọ́rùn wá. Ó mà ṣe o. Ẹ ṣáfẹ́ máa fìyà jẹ ìran Yorùbá. Ẹ bá wa share kẹ́ ẹ kó lọ viral, ẹ comment, ẹ like, kẹ́ fún wa super sticker.
Ọ̀tá ń lù.